Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605. Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.